Ìbéèrè kan ń bẹ lọ́wọ́ mi báyìí tó ń béèrè fún ìdáhùn. Ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Ṣèjọba ò lè gbégbèsè lórí Sheikh Gumi ni? Ẹ̀yin èèyàn, I don't know, maybe you've seen the news tó tún go viral tí Sheikh Gumi tún ti ń sọ wípé òun ṣetán báyìí, òun fẹ́ support àwọn Boko Haram, òun fẹ́ support àwọn IPOB, wípé tí wọ́n bá ti lè kó nǹkan ìjà ogun wọn lẹ̀, tí wọ́n surrender arms wọn, láti lè jókòó fún dialogue pẹ̀lú ìjọba. Now, ẹ̀yin èèyàn, mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ báyìí. Ìròyìn kan, attack kan wáyé lánàá Sunday tí ṣe ọjọ́ kẹjọ. Wọ́n tún pa commanding officer kan. Gumi sì tún lẹ́nu láti máa sọ̀rọ̀ pé dialogue náà ló lè yanjú ọ̀rọ̀ yìí, pé kì í ṣe kankan máa kó bọn, kán máa yìnbọn kiri, kán máa ju bọ́ǹbù kiri. Àwọn tí wọ́n ní kán máa dialogue pẹ̀lú, wọ́n ń target gbogbo àwọn ọmọ ológun, wọ́n ń pa wọ́n. Òun sì ń pariwo dialogue. Ìjọba, government, kí lẹ̀ ń wò? Kí ni motive bàbá yìí tó jẹ́ pé dialogue pẹ̀lú àwọn ẹranko ọ̀daràn yìí ló sà ń pariwo lójoojúmọ́? Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, Olúwo tó sọ̀rọ̀. Olúwo ní òun bẹ olórí Iran tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wípé kó gbà láfíà láàyè, pé dialogue ló dá báyìí o. Ṣẹ́rí, we too dey play for this country. Issues wà ńlẹ̀ nílé tó lágbára tó ń ṣẹlẹ̀ ńlé. Àwọn olúwo ò rí nǹkan kan ṣe. Ṣe bọ́ba ọláyé ni wọ́n? Yes. Kí lọ́nà àbáyọ? Kí ni solution táwọn ti provide sí wàhálà tó wà ńlé? Ẹ̀yin èèyàn, màá gbìyànjú láti tú àwọn nǹkan kan díẹ̀díẹ̀ lónìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín, ẹ káàbọ̀. Ẹ bá ṣe ń ṣe, ẹ bá wa ṣe, ẹ bá wa pín, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn, ẹ jẹ́ ó kàn wọ́n la. Ẹ mọ̀ ohun tá a sọ náà là ń ṣe, wípé bá a bá ṣe ń rí àwọn nǹkan kan, á jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ mọ́ gbọ́. Òun náà tún rèé. Now, eléyìí kì í ṣètò tí màá fàgùn lóní kíákíá la máa ṣe. Ẹ bá wa jù sí gbòòrò ayé, ẹ jẹ́ kí ó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Now, ìròyìn tún jáde, òun rèé. Kódà gbogbo àwọn ìwé ìròyìn ńláńlá ńlú yìí ló ti gbé. Màá dẹ̀ ka àwọn nǹkan kan fún yín bẹ́ẹ̀ kẹ́ mọ̀ rò pé bóyá mò ń ràrò sọ. Ẹ mọ̀ gbọ́ o. Headline ọ̀rọ̀ tí Gumi tún sọ ni o: "I will support IPOB, bandit, terrorists when they surrender, negotiate with Nigerian government." Ṣẹ́yìn náà rí ó lẹ ọ̀rá ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn? Ẹ̀yin náà wò: "I will support IPOB, bandit, terrorists when they surrender, negotiate with Nigerian government." Now, tá a bá ní ká wọ ọ̀rọ̀ yìí, ká ṣe analysis ọ̀rọ̀ yìí dáadáa, àwọn tí Gumi ní target fún, òun làwọn bandit, òun làwọn terrorist afẹ̀míṣòfò. Ó kàn mọ̀ọ́mọ̀ fi IPOB sí ni. Let's just be sincere and let this be clear to us. Now, kí ló dé tó jẹ́ pé ariwo support ni Gumi ń pa lórí àwọn tí wọ́n ń pa àwọn ọmọ ológun wa nípakúpa? Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, kò tí ì pé 72 hours tí wọ́n pa commanding officer kan tó ń command GOC 2222 222. Wọ́n pa command. Even tẹ́ bá wo ọ̀sẹ̀ tó kọjá sọ́sẹ̀ yìí, ní tí wọ́n ń target, bí wọ́n ṣe ń target àwọn military bases ní Nàìjíríà yìí, ó burú jáì. Lọ́jọ́ kan, mo mú ròyìn ìwọ yẹn wá fún yín lọ́sẹ̀ tó kọjá, base àwọn ọmọ ológun mẹ́rin wa ni wọ́n target. Lánàá Sunday yìí, wọ́n tún target another one tí wọ́n tún pa commanding officer pẹ̀lú àwọn ọmọ ogun míì fẹ̀mí ṣòfò. And someone, ṣé Gumi jẹ́ ẹran àṣẹmọ́lù ní ìjọba? Eléyìí ò tẹ́ wa lọ́rùn, kò dùn mọ́ wa nù. Àwọn tí ò ṣe ń tó tó báyìí, wọ́n ti gbé wọn sẹ́yìn. Àwọn tí ò kàn tí ẹ̀ ṣe bí mo rí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ defence minister tó sọ wípé àwọn tí wọ́n bá ti ń tá à ń rí bíi support, pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ bíi káwọn sáà mọ́ support àwọn terrorist ni. Wọ́n ní àwọn ó bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ lórí wọn, wípé báwọn ṣe máa treat àwọn terrorist làwọn ṣe máa treat irú wọn. Now, kí ni Gumi ń ṣe ńlẹ̀? Wọ́n tó jáde ń sìn, despite wípé wọ́n ń pa àwọn ọmọ ológun, wọ́n ń pakúpa. Gumi tó jáde ń sìn, Ó tún lóun máa support.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àwọn bandit, ó máa support àwọn terrorist. Ironically ní tí bàbá yìí ń sọ wípé tán bá ti lè surrender, tí wọ́n kó nǹkan ìjà sọ́daràn á máa ronú pìwàdà. Ṣẹ́ni tó ń jínigbé, tó ń gba millions of naira, ṣé yóò ronú pìwàdà? Ṣẹ́ni tínú ẹ̀ ń dùn pé ó ń pa àwọn ọmọ ogun, ó ń fẹ̀mí wọn ṣòfò, ṣé yóò ronú pìwàdà? Irú ìjókòó ọ̀daràn wo nìyẹn? Now, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún yín o. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ìjọba gan, àwọn tó wà nípò ìjọba, ẹ jẹ́ ó dọ́dọ̀ wọn. Ọjọ́ wo la fẹ́ ṣerú eléyìí dà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pàdánù ẹ̀mí, wọ́n ń pàdánù dúkìá. Ẹnìkan dẹ̀ jókòó síbì kan, ó dẹ̀ ń pariwo negotiation, ó dẹ̀ ń pariwo backing fáwọn ọ̀daràn tí Nàìjíríà ti ná ọ̀pọ̀lọpọ̀ owó lé lórí látìgbà tó gun Boko Haram ti bẹ̀rẹ̀. Àwọn terrorist, ṣe mọ iye millions of dollars tí Nàìjíríà ń waste lórí ẹ̀ ni? Attack tí wọ́n attack àwọn ọmọ ológun yìí, ẹ mọ iye àwọn gbogbo equipment àwọn ọmọ ológun tí wọ́n ń sọná sí, àwọn èyí tí wọ́n lè kó lọ, wọ́n kó lọ, àwọn èyí tí wọ́n lè sọná sí, gbogbo àwọn gun truck lóríṣiríṣi, wọ́n juná lù ú. Ẹnìkan dẹ̀ jókòó síbì kan, ó dẹ̀ ń pariwo negotiation, ó dẹ̀ ń pariwo backing fáwọn ọ̀daràn tí wọ́n jẹ́ ìṣòro fórílẹ̀-èdè. Ìjọba ò sì gbé gbèsè kankan. Now, ẹ wá máa wo eléyìí o, ẹ máa gbọ́ o. Controversial Islamic cleric Sheikh Ahmad Gumi has given condition to support the Indigenous People of Biafra. Ẹ rí i pé mo sọ síwájú, ó kàn mọ́mọ́ fi yẹn sí ni. Kí ni Gumi ní ṣe pẹ̀lú Biafra? Now, ṣé Gumi fẹ́ràn àwọn Biafra ni, IPOB ni? No, ó kàn mọ́mọ́ fi eléyìí sí ni. Let's be sincere with ourselves. Now, ẹ jẹ́ n continue o. Now, condition to support the Indigenous People of Biafra, IPOB, as well as Boko Haram terrorists and bandits operating in the country. Now, these are the two people tí bàbá yẹn ní intention tó ń back up, tó dẹ̀ ń support. Now, ẹ wá máa gbọ́, Gumi said he will support them if they ready to lay down their arms. Sọ́daràn tí ń gba millions of naira as a ransom, ṣé kò ti dùn mọ́ ni? Ṣó lè ronú kíwàdà kó wá ní òun ò gba mílíọ̀nù mọ́ o, òun ò gbowó mọ́ o, òun fẹ́ kán ro? Ẹ jẹ́ àtúnrọ̀ èrò o. Ṣèjọba pẹ̀lú eléyìí àti rí sọ́ọ̀sì ìṣòro, kíjọba ó gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Gbogbo àwọn tó yẹ kí wọ́n arrest, ẹ arrest wọn. El-Rufai ní bẹ ní Kirimanjẹ yẹn, gbogbo wọn gú ẹ Màlàmí ní bẹ ní Kirimanjẹ. Kí làwọn eléyìí náà ń ṣe ń ta? Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, bí ìgbà tí wọ́n tún kanrin mọ́ àwọn ẹranko yìí lápá ni. Now, in an interview with the DRTV, Gumi said the group must ready to come to a round table and negotiate with the Nigerian government to earn his support. Ẹ̀yin náà máa wò irú ṣé nírú àkó tí gọ́ọ̀mẹ̀ntì bá kẹ̀tẹ̀ sọ pé àwọn fẹ́ ready láti bá wọn people yìí negotiate, sáràlú ò ní bínú? Ẹ wo iye thousands of people tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn. Ṣèbí corper kan ni wọ́n bẹ́ lẹ́nu bẹ́ lẹ́nu tí wọ́n ń jump lébi ìgbà tí wọ́n ń jump lórí iyẹ̀pẹ̀. According to the report tó rí, wọ́n gba ransom 10 million, wọ́n gbọ́kadà, wọ́n gba gbogbo ẹ̀ tán, wọ́n dẹ̀ kọ́ ti ọ̀rọ̀ sísọ bá wọn sọ, wọn rí wọn bá sọ̀rọ̀ mọ́, wọn rí corper mọ́. Ṣérú àwọn ẹranko yìí níjọba wàá jókòó dialogue pẹ̀lú wọn? Now, so when government say ọ̀rọ̀ yẹn ò kàn tí ẹ̀ kò wù mí, kò wù mí. Now, ẹ jẹ́ kí n gbé yín débì kan now.
Ẹ̀yin ẹ wo eléyìí. Ẹ̀hẹ́n, ẹ̀yin ẹ wò ó sìn ara tí mò ń sọ rèé o. Breaking: Boko Haram kills Nigerian Army commanding officer Lieutenant Colonel Umar Farouk in Borno attack. This is fresh one. Lánàá Sunday tí í ṣọjọ́ kẹjọ òní wọ́n pa eléyìí, odidi commanding officer. Ah, commanding officer ọmọ kéré, ọ̀gá ológun mọ̀ ni. Bí ìjẹta, bí ìjẹrin àbọ́jọ́ wo ni wọ́n tún pa kan, tọ́pọ̀lọpọ̀ àwọn míì náà sùn lójú ìjà pẹ̀lú àwọn ẹranko yìí, and somebody now came out. Ah, ìjọba, serious, we don't really understand. Àwọn people yóò dédé máa operate, wọ́n nígi lẹ́yìn ọgbà. Ẹ jẹ́ á wági lẹ́yìn ọgbà wọn, káwó gbogbo wọn until tí irú ìgbésẹ̀ yẹn bá tó ṣẹlẹ̀. Gbogbo rándanràndan tó ń ṣẹlẹ̀ yóò níyé má ṣẹlẹ̀ o. Ẹ wo iye owó tíjọba ń waste, owó tó yẹ káràlú ó fi mọ́ gbádùn, àwa ń ná àfi ra nǹkan ìjà ogun, à ń fi ra bọn, ra bọ́ǹbù, ra gbogbo ẹ̀ torí àwọn ẹranko yìí. And somebody now came out. Now ẹ máa gbọ́ now. A senior officer and commanding officer in Nigeria Army, Lieutenant Colonel Umar Farouk, has been identified as one of those killed by Boko Haram during a fresh attack on a military base in Borno. Source said the terrorists dislodged the troop from base, set vehicles ablaze, and carted away ammunition. That's what I was saying. Ọ̀pọ̀lọpọ̀ ammunition wọ́n ti kó lọ, wọ́n sọ ọ́nà sáwọn èyí tí wọ́n lè kó. Èèyàn kan wá jáde now. Ẹ̀yẹ náà tún wò, ẹ̀ tún jáwò kan. This is another one nílẹ̀ Yorùbá wa. Ara àwọn ọba Yorùbá wa náà rèé, àbí ṣe báwọn ọba Yorùbá rèé? Ọ̀ṣun monarch Olúwo urge Iran's new supreme leader to pursue peace. Now, ilé tí yín ò dẹ̀ lálàáfíà, àlàáfíà ò jọba. Àwa gbọ́rọ̀ Iran ńlá wa gbé lórí. Kí ló kàn mí pẹ̀lú Iran? Kí ló kàn wá pẹ̀lú Iran? Wọ́n ń jí ìyàn gbé lóńdó. Oǹdó bí mo ti ń sọ̀rọ̀ yìí lẹ́nìí, wọ́n tún ti jí àwọn èèyàn mẹ́ta míì gbé. Ìlú kan tí wọ́n ń pè nílùú Àbò, Àkúrẹ́ North Local Government, wọ́n tún ṣe kíni? Wọ́n tún ti ń jí àwọn èèyàn gbé ńbẹ̀. Ìpínlẹ̀ Ondo ò fararọ. We have to be realistic. The way táwọn bandit tí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, fẹ̀mí àwọn èèyàn ṣòfò, gba ransom ńbẹ̀ yẹn, kò rọgbọ. Governor dẹ̀ wà ńbẹ̀, àbí kò sí governor ńbẹ̀? A máa pariwo governor tó wà ńbẹ̀, Governor Ayédatiwa, a máa pariwo yín because you are the chief security of your state. Tí nǹkan bẹ́ẹ̀ bá wá ń ṣẹlẹ̀, tá a bá dákẹ́, Ọlọ́run gan ó bínú sí wa. Tá a bá ráwọn nǹkan tá ẹ ṣe tó dáa, we will talk about it. Now, another ọba tó yẹ ká jọ jókòó, ká find solution sí ṣòro abẹ́lé, àwọn wá jáde, wọ́n ní leader dáadáa. Ẹ máa gbọ́ òdi Olúwo of Ìwó, Ọba Abdulrasheed Akanbi, has urged Mojtaba Khamenei, the newly appointed supreme leader of Iran, to forgive past grievances and pursue peace as he assume leadership. Àwọn wo ló ṣe? Kí ló kàn wá pẹ̀lú àwọn tán jọ wà mẹ́rin tán jọ ṣẹra wọn? Ẹ jẹ́ kán jọ fèsì ara wọn. Àwọn kan halẹ̀ míyàn kan wípé a máa wipe yín away from the surface of the earth. Ẹ wá ní káwọn dúró, kán máa wòran, káwọn máa gbé gbèsè, kán máa wòran kí wọ́n fi wipe wọn away. Àwọn kan shout to death to Israel, death to lágbájá, death to lágbájá. Ẹ ní káwọn máa wòran. Now, ìṣòro dẹ̀ wà ń lé ńsìn. Ìpínlẹ̀ Ọ̀ṣun náà sí gbogbo ẹ̀ fararọ ni. Ṣé bí n táwọn akọ̀ròyìn bá rí ni wọ́n ń gbé? Àìmọye ibi tí wọ́n ti kidnap tí ròyìn ò mọ̀, táwọn journalist ò mọ̀. Ẹni tó kàn ló mọ̀ ni, ẹni tó kàn ló mọ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń lù ú sìn. Epo ti di 1 2 1, ó ti ń lọ sí 1.5 báyìí. Kọ́lọ́n kókó wa yọ. Ara òrókùn, ara òrókùn, ara gun òrà díẹ̀, gbogbo ẹ̀ sáà wàá rí bálúbalú. Ẹ̀yin èèyàn, these situations kò palatable, kò dẹ̀ dùn mọ́ wa nú. Ìjọba gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí because bó ṣe ń lọ yìí, àwọn ọmọ ológun wa ń ṣe dáadáa tẹ́lẹ̀ bọ̀, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí setback dé. Bóyá àwọn nǹkan náà ló wà lábẹ́nú tí wọ́n ń gbàbọ̀dè fún wọn, àkúkú mọ̀. Àmọ́ àwọn tó gbàbọ̀dè fún wọn because they were really doing well. Ẹ rí i pé mo ṣètò kan kọjá ń jò ní wípé bó bá jẹ́ àwọn America F-15 airplane náà máa order, kán tètè order wọn. Bó bá jẹ́ kí wọ́n kó àwọn ground troops wá ni, ẹ jẹ́ kí wọ́n kó wọn wá. Akúkú ti gba Amẹ́ríkà láàyè kí wọ́n wọlé. Àwọn 200 tí wọ́n kó wá kò tó.
Ẹ jẹ́ kí wọ́n bá wa fèsì àwọn ẹranko. Ẹ jẹ́ kí wọ́n bá wa ju bọ́ǹbù lu gbogbo wọn lórí káyé nísinmi. Gbogbo àwọn àmì tí wọ́n ń pa ìwọ́n níyàwó wọn lọ́mọ. Gbogbo àwọn tí wọ́n ń jí gbé, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wọn, wọ́n ti sọ pọ̀lọpọ̀ dá láàbò ara. Ṣé bá ṣe wá máa wò tí ó mọ lọ náà rèé? Eléyìí lèmi ní kémi sọ. Ìjọba, ẹ bá gbégbèsè lórí àwọn tí wọ́n ń ṣalátìlẹ́yìn gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ṣe. Ẹ bá gbégbèsè lé wọn lórí ká lè fẹ̀dọ̀ lórí òróǹro kí ìlú ó lè wà lálàáfíà. Ẹ̀yin èèyàn, àbọ̀ mi rèé, ẹ bá mi share ẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó ń dàlú yìí rú, ọkàn wọn ò ní balẹ̀, ìrandíran wọn, wọn ní nífọ̀kànbalẹ̀. Tèmi nìyẹn. Ẹ jẹ́ ara fi wọn báyìí. Bàbá tún rí nǹkan míì, á tún mú wa fún yín. Ẹ ṣeun.